Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjèrè bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wá, orí ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà. Wẹ́rẹ́dìwẹ́rẹ́ ọ̀sẹ̀ yìí ń lọ, oṣù yìí ń lọ, lágbára ọba mi aláwàbí, àwa la máa rẹ́yìn oṣù yìí, oṣù yìí ò ní rẹ́yìn wá láṣọ ọba mi aláwàbí. Àwa tí ìkànnì BGI TV, ẹ̀yin tí bàbá gbàgede ìmọ̀, ẹ sì kú ìpalẹ̀mọ́ o ayẹyẹ ìṣílé tuntun tí bàbá gbàgede ìmọ̀. Ẹ̀mí wa tó dá ọjọ́ sọ́nà láṣẹ bẹ́ẹ̀ láàrin láyọ̀ àti àlàáfíà láṣẹ ọba mi aláwùrábí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún lẹ́nìí, nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa ńlá ó ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òníjọ tèmi, tèmi òníjọ tàná, torí àwọn ìròyìn yẹn látùtù kó dé bíbà fún yín ní òwúrọ̀ òní. Ọdún ní mí kì í ṣe àìmọ̀fólókò, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wàá mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi gan látọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Abala mẹ́ta la di ẹrù ètò yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀yìn láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì láti lọ lóní sàn-án sí orí pápá láti lọ ṣe eré ìdárayá. Tá a bá dé láti orí pápá, àwa ṣe bẹ́ẹ̀ tẹnubọ àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. A máa kàn sọ́dọ̀ yẹn ará lé o láti bá wa dá sí àwọn ìròyìn tá a bá ti pẹ̀kẹ́ lò láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti kéde ọjọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ fún ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ láti sàmì sí pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Easter èyí tó wọlé láyọ̀ àti àlàáfíà. Ọjọ́ wo ni wọ́n kéde lórílẹ̀-èdè Nàìjíríà? Ẹ máa láǹfààní láti wò lẹ́kùn, láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, lórí ìtanilólobó èyí tí ìjọba àpapọ̀ ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti àgbàrá òjò tó ṣeéṣe kó wáyé nínú ọdún tí a wà yìí, ìjọba àpapọ̀ ti ṣèlérí o, wọ́n ti ní àwọn ṣèlérí láti ṣe àwọn nǹkan kan nípa ti ẹ̀mí àti dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Máa ṣe aṣọ lójú eégún ìlérí tí wọ́n ṣe lénìí. Ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ní bákan náà, lórí àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní ọjà àgbáyé ní orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé èèyàn kan ti sọ di mímọ̀ o ní pé ìjọba àpapọ̀ ó ṣeé ṣe kẹ́ ẹ pàdánù àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé o, pẹ̀lú ìgbésẹ̀ tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump tún gbé láìpẹ́ yìí. Kí làwọn ìgbésẹ̀ yìí? Báwo ni ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe fẹ́ ní ìpalára nípa ti ìgbésẹ̀ yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ Akpabio àti Natasha Akpoti Uduaghan, Kò tí ì ṣe bẹ́ẹ̀ o, kò tí ì kásẹ̀ nílẹ̀. Ẹnìkan tuntun bá wọn dá sí o. Ta ló tún bá wọn dá sí tó fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Akpabio wípé lọ, ó fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Natasha, lọ wá àwọn ẹ̀rí tó múnádóko dáadáa kó fi kún èyí tí ó wà tẹ́lẹ̀, tó wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó fi kojú ẹni tí ń ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin. Ta ló sọ eléyìí? Ẹ̀ láǹfààní láti gbọ́ náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ̀tún wá gbọ́ o. Eléyìí mi ò mọ̀ bóyá òtítọ́ ni o, bóyá irọ́ ni o. Ẹnìkan ló ti sọ dímọ̀ wípé látìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti dé ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ wò ó, ẹ̀yìn ni à ń lọ o, ẹ̀yìn ni orílẹ̀‐èdè Nàìjíríà lọ, kò lọ sí iwájú rárá o. Ẹni tó sọ̀rọ̀ yìí, ẹ láǹfààní láti mọ̀ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ dímọ̀ fún yín pé ìyàwó gómìnà ìpínlẹ̀ Èkó, ìyẹn ìyàwó rẹ̀ Ajíbíkẹ́, òun ló ti ṣe àgbékalẹ̀ ètò ìrónilágbára fún àwọn èèyàn ní ìpínlẹ̀ Èkó nígbà tí wọ́n fún wọn ní àwọn ohun irinṣẹ́ kankan láti gbégi dínà ìṣòro àìsíṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́yìn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ló ti sọ pé òun ní gbogbo nǹkan gẹ́gẹ́ bí ohun àmúyẹ láti jẹ́ ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ni gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé rí kó tó fi irúfẹ́ ohun yìí léde? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ọ̀rọ̀ Portable ọmọ Ọlálọ́mí Zazuzẹ̀, wọ́n ní gbogbo ẹ̀ pátápátá báyìí wọ́n dà pé ó ti zẹ̀ fún Portable lẹ́yìn tí wọ́n sọ wípé wọ́n ti yọ̀ǹda rẹ̀ nígbà tí ó meet bail condition, tí Saheed Òṣùpá sì finú fẹ́dọ̀ sọ wípé òun ti dẹ̀yìn lórí ọ̀rọ̀ ẹ̀sùn tó fi kan Portable. Ọ̀rọ̀ kí síbẹ̀ ní àárọ̀ òní. Ẹ̀ láǹfààní láti gbọ́yàn náà ńlẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ dímọ̀ fún yín wípé àwọn ọmọ Yorùbá ni wọ́n ti ń ṣe ìpalẹ̀mọ́ ìwọ́de alágbára èyí tó tún máa wáyé ní ìlú London, tí èyí tí wọ́n ṣe lọ́jọ́sí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n sì ń jẹ lẹ́nu lásìkò yìí. Olóyè Sunday Ìgbòho, Bàbá Banji Akíntóyè, àwọn ni wọ́n fẹ́ léwájú fún ìwọ́de alágbára tó fẹ́ wáyé ní ìlú London o. Ọjọ́ wo gan ló fẹ́ wáyé? Kí làwọn nǹkan tó ti ń ṣe nílẹ̀ lásìkò yìí? Ẹ láǹfààní láti gbọ́yìn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ó tó gẹ́ o, ọmọ Lẹ́fì, ìpakúpa tẹ̀ ń pa àwọn èèyàn wa, àwọn olórí ìlú, àwọn lọ́balọ́ba ní apá àbìkan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ̀rọ̀ sókè o wípé ẹ wò ó, àsìkò ti tó báyìí láti sọ̀rọ̀ sókè. Ìṣekúpa àwọn èèyàn aláìṣẹ̀ yìí ó ti tó gẹ́. Ẹ láǹfààní láti mọ àwọn ọba lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n sọ eléyìí ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọ́n mà ti gbèsè ẹ̀yìn àwọn Fúlàní, wọ́n ti gbèsè ẹ̀yìn Fúlàní o, nígbà tí wọ́n sọ di mọ̀ pé Fúlàní kọ́ o, àwọn kan ni wọ́n ṣe ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Enugu. Ṣé lóòtítọ́ ni àbí irọ́ ni? Màá kàròyìn yẹn fún yín kẹ́ tó lè ṣe kíni, kẹ́ tó lè mọ ibi tí ó ń lọ ní àárọ̀ òní. Ọwọ́ bá o, babaláwo oníṣègùn ìbílẹ̀ tó lọ di wípé wọ́n kà mọ́ níbi tí ó ti lọ ń wò òkú. À níbo lélẹ́yìí tútù ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ bá ní ẹ̀mí gbà láàbọ̀, àwọn èèyàn kan sọ pé àwọn ò ní í ṣe bẹ́ẹ̀, wọ́n kún fún yín ní àsìkò yìí. Ọwọ́ ti bá o. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ lọ sókè lọ́hùn lórí pápá kí lọ fún yín ní ìròyìn eré ìdárayá. Tí ń bá dé kí wá tẹnubọ ìròyìn. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tá a dídúró yìí là ń pè ní Láti Orí Pápá BGI TV. Níbi làwọn ti máa fún yín ní ìròyìn eré ìdárayá Ṣe ti ṣeré ìdárayá? Ẹ gbìyànjú kí ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè, bí ò tẹ̀ ju ìṣẹ́jú 5, ìṣẹ́jú 10 lọ, ẹ ṣáà rí pé ẹ ṣeré ìdárayá láti máa ṣe àǹfààní fún àgọ́ ara yín. Ó dá láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí mo ti sọ di mímọ̀ fún yín pé ilé la ti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde tàbá sọ̀rọ̀ nípa ti àwọn ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn ayọ̀ kan èyí tí ó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mímọ̀ wípé gbogbo àtúnṣe èyí tó yẹ ní pápá ìṣeré ti Agége Stadium àti èyí tí ó jẹ́ ti Teslim Balógun ni àwọn yóò ṣe bẹ́ẹ̀ ni àwọn yóò parí láìpẹ́ kó tó di wípé àwọn nǹkan kan tún ṣẹlẹ̀ ní orí pápá yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ìpínlẹ̀ Èkó ni wọ́n ti bẹ̀rẹ̀ àwọn àtúnṣe sí pápá ìṣeré Teslim Balógun Stadium tó wà ní Sùúrùlérè, Agége Stadium, wọ́n ní wọ́n ṣiṣẹ́ lọ níbẹ̀ lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ lẹ́nu ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ eré ìdárayá ní ìpínlẹ̀ Èkó, Lékan Fátòdù, òun ni ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, mo fẹ́ fi dá gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkó, mo fẹ́ fi dá yín lójú pé gbogbo àwọn èròjà irinṣẹ́ tá a nílò láti ṣe àtúnṣe nǹkan wọ̀nyí láti parí ẹ̀ pátápátá ló ti wà ní ilẹ̀ sẹpẹ́sẹpẹ́ láti rí pé àwọn parí gbogbo àtúnṣe èyí tí àwọn ti ń bá bọ̀ lọ́jọ́ pípẹ́ lórí pápá ìṣeré Teslim Balogun Stadium àti pápá ìṣeré tó wà ní Agége. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ sí iwájú pé ìdí pàtàkì táwọn fi ń gbérúfẹ́ ìgbésẹ̀ yìí òun ni láti ṣe àyípadà tó lọ́rìn ní agbo ti eré ìdárayá ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ìròyìn àkọ́kọ́ fún ti ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ní ìpalẹ̀mọ́ ìdíje eré ìdárayá gbogbogbò tí a mọ̀ sí National Sports Festival èyí tí ìpínlẹ̀ Ògùn tí a ń bí yóò máa ṣe kíni, yóò máa gba àlejò rẹ̀. Wọ́n ti ṣe àfihàn gbogbo àwọn nǹkan bíi logo, materials, ohun èlò èyí tí wọ́n fẹ́ lò níbi àwọn eré ìdárayá yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí ni wọ́n ṣe àfihàn rẹ̀ o ní pé ìjọba ìpínlẹ̀ Ògùn ẹ̀ka ti eré ìdárayá ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti ṣe tán o láti gba àlejò ìdíje èyí tí a mọ̀ sí Gateway Games Ogun 2024 tí yóò máa wáyé nínú ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan tí ó yẹ kí ẹ mọ̀ nípa ti lógo, àwọn èèyàn tí wọ́n yóò máa ṣe àmúlò wọn níbi eré ìdárayá yìí, tó fi mọ́ orin tí wọ́n yóò máa kọ níbẹ̀ àti àwọn nǹkan mìíràn lọ́pọ̀ yanturu. Kódà wọ́n ti sọ di mímọ̀ wípé ayẹyẹ ìṣíde ìyẹn open ceremony tí yóò máa wáyé ní June 12 Cultural Center ní ìlú Abẹ́òkúta ni yóò ti ṣe kíni, ni yóò máa lárinrin púpọ̀ púpọ̀. Wọ́n ní igbákejì gómìnà Noimot Salako Oyèdélé ni wọ́n ti dúró fún ẹni tí ń ṣe gómìnà Dàpọ̀ Abíọ́dún níbi tí wọ́n ti ṣe àfihàn àwọn lógò àti gbogbo àwọn nǹkan wọ̀nyí tí wọ́n fẹ́ fi ṣe gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn eré ìdárayá náà ní ìpínlẹ̀ Ògùn. Ẹ má gbàgbé wípé oṣù tó ń bọ̀ ní gbogbo nǹkan wọ̀nyí yóò máa gbìnàyà ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ẹ wò ó, ọmọ Ògùn wọ́n máa wà lára àwọn nǹkan tí ẹ máa rí nínú àwọn nǹkan tí wọ́n pè ní àwòrán lógò lóríṣiríṣi èyí tí wọ́n fi pèlò eré ìdárayá yìí. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ti ṣe jẹ́ nípa ti National Sports Festival tí ìpínlẹ̀ Ògùn ṣe fẹ́ ṣe bẹ́ẹ̀ tí wọ́n yóò máa gba àlejò rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Kí ló ń ṣẹlẹ̀ ní sí àwọn Flying Eagles ẹnu mi aago tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún? Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lásìkò yìí ní pé ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Kogi United ní ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles yóò máa kojú níbi ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tí wọ́n fẹ́ fi gbáradì fún ìdíje èyí tí yóò máa wáyé lórílẹ̀-èdè Egypt nínú Oṣù tí a wà yìí. Ìgbésẹ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde èyí tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Kogi United, Tijani Ibrahim, èyí tó fi léde fún àwọn oníròyìn ní èní ní pé ẹ wò ó, gbogbo ìwé ló ti tó, a sì ti lọ ní gbogbo ọ̀nà tó yẹ ká tọ̀ láti rí pé ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles àti Kogi United ni yóò máa wáyé ní pápá ìṣeré Moshood Abiola National Stadium tó wà ní ìlú Àbújá. Wọn ní ọjọ́bọ̀ Thursday, ìyẹn ọ̀la, ní nǹkan bíi aago 4 ní ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa wáyé. Wọn ní eléyìí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti fi ṣe ìpalẹ̀mọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ìgbáradì fún ìdíje Under 20 Africa Cup of Nations èyí tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Egypt ní sáà tí a wà yìí. Ẹ wo, wọ́n ti sọ wo, ikọ̀ agbábọ́ọ̀lù Kogi United ní ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles yóò máa kojú nǹkan tó lọ sí orílẹ̀-èdè Egypt gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà míì, ìyẹn Ọlá Àìná àti Taiwo Awoniyi, ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Espirito. Òun ni ó ti sọ di mímọ̀ pé ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín lásìkò yìí pé òun ní ìgbàgbọ́ wípé Ọlá Àìná àti Táíwò Awóníyì ni wọn yóò máa wà ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham èyí tí yóò máa wáyé ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ọlá Àìná àti Awóníyì ni wọ́n pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ látàrí ìfarapa tí àwọn méjèèjì ní. Ẹ má gbàgbé ìpè ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ni wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Everton àti Aston Villa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó ti wáyé sẹ́yìn. Wọn ni ó dàbí pé àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì yìí tí wọ́n sílé, òun ló dàbí pé wọ́n fi gbérù wọn láti ẹ̀yìn. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, àwọn tí ń ṣiṣẹ́ takuntakun láti rí pé àwọn agbábọ́ọ̀lù yìí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n padà sí orí pápá láìpẹ́ láti máa ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù náà gẹ́gẹ́ bí wọn yóò ṣe máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Lọ́dà, ẹ jẹ́ kí n máa dánu dúró ní apá yẹn, ẹ jẹ́ kí n fún yín ní eléyìí kí n tún máa lọ ní àárọ̀ òní. Ìdíje UEFA Champions League ó wáyé ní àná. Màmá fún yín lóní belenja gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Níbi tí màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ní wípé ẹni tí ń ṣe akọ́nìmọ̀gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG, lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n mórí bọ́ lọ́wọ́ ìyà lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa, ó ti wá sọ̀dọ̀ ìyẹn Eric Luis Enrique. Òun ni ó ń sọ̀rọ̀ lásìkò yìí pé "I have the best squad in the world", ikọ̀ agbábọ́ọ̀lù tó dára jù. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG, Luis Enrique, òun ni ó sọ eléyìí di mímọ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní àná òde yìí. Bákan náà, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ọmọ ilẹ̀ adúláwọ̀ kan, ẹni tí ó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund, ni ó tún fi ìtàn balẹ̀ ní àná o lẹ́yìn tó gbá góòlù mẹ́ta wọlé kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Guirassy, ọmọ orílẹ̀-èdè Ivory Coast, òun ló ṣe eléyìí láti ṣe ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lẹ́kùn ẹ̀yìn lánàá láti nà wọ́n pẹ̀lú àmì ayò 3-1 níbi tí a ti máa rí tí òní gẹ́gẹ́ bí ó ti ṣe máa lọ. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù kan tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ló ti sọ di mímọ̀ wípé òun tó wà nílẹ̀ yìí, òun rí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ń pé wọ́n jáwé olúborí lónìí nígbà tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nípa ti ìdíje UEFA Champions League tí yóò máa wáyé ní òní. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn wáyé lánàá. Fún ẹ̀yin tẹ́ bá láǹfààní láti wò ó, ẹ jẹ́ n jábọ̀ bí nǹkan ṣe lọ fún wọn fún yín ní àárọ̀ òní. Aston Villa wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù PSG o pẹ̀lú àmì ayò 3-2. Ṣùgbọ́n tá bá kó papọ̀ aggregate, ikọ̀ agbábọ́ọ̀lù PSG ni wọ́n jáwé olúborí, wọ́n dẹ̀ ti pèrègede sí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin ní semi final. Bákan náà, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní àná pẹ̀lú àmì ayò 3-1. Lápapọ̀ 5-3 ní ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ń fi ṣe bẹ́ẹ̀ fi jáwé olúborí lọ sí ìpele semi final ti ìdíje UEFA Champions League. Ó dá o, ẹ jẹ́ kí n sọ mọ̀ fún yín wípé ti èyí tí yóò máa wáyé lónìí, Real Madrid àti Arsenal wọn yóò máa kojú ara wọn. Má gbàgbé pé Arsenal ti nà wọ́n bọ̀ pẹ̀lú àmì ayò 3-0. Bákan náà, Inter àti Bayern àwọn náà yóò máa ṣe kojú ara wọn. Inter ti na ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich bọ̀ pẹ̀lú àmì ayò 2-1 ní sáà tí a wà yìí. Ẹ wò, alẹ́ òní látò mọ̀ bí wọ́n ṣe máa kojú ara wọn ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final ti ìdíje UEFA Champions League. Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo yìí tẹ́ fẹ́ bá wa jẹ́ lọ́wọ́ yìí, adúpẹ́ lọ́wọ́ yìí, àjọṣepọ̀ ní bàjẹ́. Níbi làwọn olùmọ̀ fún ti ìròyìn eré ìdárayá. Ìròyìn wà ńlẹ̀ o. Kí ló mú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ṣe àyà gbangba pé sẹ́ẹ̀ òun náà ní gbogbo ohun tí yí òun lè fi díje dupò ààrẹ láti di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ̀ láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ní kò ní dé ọ̀la. Ẹ̀yin tí Yorùbá Nation, ẹ̀yin tí Sunday Igboho, Bàbá Bánjí Akíntóyè, ẹ kú ìpalẹ̀mọ́ o. Wọ́n ní ìwọ́de alágbára kan yóò máa wáyé ní ìlú London. Wọ́n ní gbogbo ìgbésẹ̀ ìgbáradì tí gbogbo kìíní yóò bá dé, wọ́n ti ṣe àlàyé rẹ̀. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọjọ́ wo ni ìjọba àpapọ̀ mú fún ayẹyẹ ìsinmi ọdún Easter? Ọjọ́ 2 ní ọjọ́ ògan ni ẹ láǹfààní láti gbọ́. Ẹ kú ìkàlẹ̀, mọ́ bọ̀.
Ìlú Ẹ̀gbá kú ìpalẹ̀mọ́ àlejò Sátidé Àbámẹ́ta ọ̀sẹ̀ yìí ni o. Pẹ́pẹ́yẹ apọ̀mọ́ àwọn ọ̀tọ̀kùn lóru agbórí wọlé sílùú Abẹ́òkúta eré gbogbo ẹsẹ̀ wìtìwìtì ní kípẹ́. Níbi ìsílẹ̀ bàbá gbàgede ìmọ̀ Alhaji Sabiru Adébáyọ̀ Aláwìyí ọmọ bàbá tíṣà. Láṣà tó lùdarí iléeṣẹ́ BGI TV. Ilé rẹ̀ bá fi ọba àwọn lọ́ba lọ́ba máa péjú pèsè síbẹ̀. Lú àwọn ìlú nǹkan àbálẹ̀ balẹ̀ lára àwọn royal father of the day ní kábíyèsí. Bá Professor Sakamati Milọ́lá Bolówù ti lówù Ẹ̀gbá. Bíṣọ̀ Bájímọ̀ Ọlájídé Títílayọ̀ Olú of Igbóọrà. Pẹ̀lú kò lóǹkà àwọn balẹ̀ balẹ̀ ní yóò péjú pèsè síbẹ̀. Chairman of the day, Alhaji Abaliu Akànwó Adétọ̀nà, Istijaba, National Vice Broadcast Union of Nigeria. Bàbá wa Al-Imam Akeem Idris Grand Mufti tìlú Òwu Kingdom. Guest lecturer of the day tí àwọn àgbà àfáà àti Ọlọ́run gbọ́ tiẹ̀. Wọn náà yóò máa wà níkàlẹ̀ láti ṣàdúrà iye àtúrà lára wọn ní Alhaji Fadila Sheikh Muhammadu Sabiu Abdulkareem Akewukanwo. Wọn jẹ́ Chief Imam and founder Alausama. Wọ́n tún jẹ́ Chief Waziri of land. Aago 10 lè tó ti bẹ̀rẹ̀ láì fà kókó ṣòfò. Bẹ́ẹ̀ ṣe máa débẹ̀ rẹ́ o tẹ́ ẹ bá ti dé sílùú Abẹ́òkúta. Ẹ wọkọ̀ tàbọ́kadà tó ń lọ sí iléeṣẹ́ àwò lọ sí iléeṣẹ́ àwò ẹgbọ́kadà láti bẹ̀. Kẹ́ni Malam Àrùn Estate lẹ́ ń lọ. Ilé bàbá gbàgede mọ̀kẹ́lẹ́lẹ́ ni wọ́n ò gbé yín débẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbé mọ́tò wá kò mà béwu dé o. Ẹ bá ti yà ní iléeṣẹ́ àwo kedere lẹ́ẹ̀ tí máa rí àwọn atọ́ka ọ̀nà tí ó máa tọ́ yín sọ́nà. Lẹ́lẹ́ bẹ́ẹ̀ yìí lẹ́ẹ̀ dé ọ̀dọ̀ bàbá gbàgede ìmọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lè pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08130672361, 08130672361. Lọ́jọ́ Sátidé Àbámẹ́ta April 19 ọ̀sẹ̀ yìí, àájẹ àámu àkùlùbọ̀ ọdún àtúndì lọ́lé bàbá gbàgede ìmọ̀ lónìí ìwé akárí o.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi láti máa bá oníṣòwò débi tí ó lápẹ̀rẹ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́pọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti bá wa wá sóde ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọpọ̀ jọ, ẹ jẹ́ kí n sọ ọ́ di mímọ̀ fún yín pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ya ọjọ́ 2 sọ́tọ̀ láti fi sinmi lẹ́nu iṣẹ́ fún ìsàmìsí pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Easter, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ọ́ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé, ìyẹn Olúbùnmi Túnjí Òjó, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ọjọ́ Ẹtì Friday yìí àti ọjọ́ Ajé tí ń bọ̀ òun gangan ni wọ́n mú gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi láti sàmì sí ayẹyẹ ọdún Good Friday àti Easter Monday bí wọ́n ti ṣe pè níyẹn. Olúbùnmi Túnjí Òjó, ẹni tó fi eléyìí léde nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé àgbà sí ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ètò abẹ́lé, Magdalene Ajani. Túnjí Òjó sọ dímọ̀ pé ẹ jẹ́ ká mọ̀ pàtàkì ayẹyẹ ọdún àjíǹde àti ti Easter èyí tí à ń ṣe yìí, ká ṣe kí ni, ká fi ìfẹ́ tí Jésù Kristi tí ó fi hàn kó tó di wípé ó jí dìde, mo ṣe kú fún gbogbo ẹ̀ṣẹ̀ ọmọ aráyé. Bákan náà ni alákòóso náà wá ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n lo àsìkò ìsinmi lẹ́nu iṣẹ́ yìí láti gbàdúrà fún àlàáfíà, ìṣọ̀kan àti ìdúróṣinṣin orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá fi dá wọn lójú pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọn ò tí Ìyà kúrò ní ojú ọ̀nà àkọmọ̀nà, ìyẹn ìrètí ọ̀tun, láti rí pé ìdàgbàsókè tó lọ́rìn ó ṣe bẹ́ẹ̀ ó dé bá orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé òun rọ gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní pé ẹ wò ó, ẹ fìfẹ́ hàn sí àwọn ènìyàn tí ó kù díẹ̀ káàtó nípa bíbu ojú àánú wò wọ́n, kẹ̀sì ṣe ìtọrẹ àánú èyí tí ẹ bá lè ṣe fún wọn lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Easter èyí tí ó ti wọlé dé lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn The Nation ni mo ti rí kà ní àárọ̀ òní gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n tún ṣe ìlérí kan fún gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ wípé ó ṣeé ṣe kí wọ́n fi ara káṣá ìṣẹ̀lẹ̀ àgbàrá òjò ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ṣe ìlérí o láti ṣe kíni, láti ṣe ààbò fún dúkìá, ẹ̀mí àti àwọn nǹkan tó dàbí àkànṣe iṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́ ọjọ́, láti rí i pé gbogbo ohun tí ó lè fẹ́ ṣẹlẹ̀ nípa ti ọ̀rọ̀ ìkọlù àgbàrá òjò ní orílẹ̀-èdè Nàìjíríà, òun kò ṣe ìpalára púpọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó sọ ọ̀rọ̀ eléyìí, òun náà ni adarí fún àjọ tí ń rí sí àgbàrá àti àwọn nǹkan ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ àyíká, ẹni tí ń ṣe adarí wọn lápá abẹ, Usman Bukani, òun ló fi ọ̀rọ̀ ìdánilójú yìí léde lọ́jọ́ Ìṣẹ́gun àná nínú ọ̀rọ̀ rẹ̀ níbi ètò ìpolongo bí wọ́n ṣe ń gbáradì fún àgbàrá òjò èyí tí ó ṣeé ṣe kó wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún yìí. Wọ́n ní àwọn tí kọ́kọ́ sọ di mímọ̀ ṣáájú ní pé àwọn ìjọba ìpínlẹ̀ kan ni wọn yóò ṣe bẹ́ẹ̀ ni wọn yóò máa rí irú nǹkan wọ̀nyí, ṣùgbọ́n kí wọ́n má bẹ̀rù, kí wọ́n má fòyà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ṣe kíni, wọ́n ti fi àwọn nǹkan bíi àlàkalẹ̀ sílẹ̀ láti gbé igi dínà ìpalára tí àgbàrá yìí lè fẹ́ mú wá ní orílẹ̀-èdè ní Nàìjíríà. Ẹ wò ó, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n ní ẹ lọ fọkàn balẹ̀, àgbàrá òjò tó ń bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà lọ́dún yìí, àwọn ti gbáradì, àwọn ti dira fún pátápátá láti rí pé kò ṣe ìpalára fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé lórí ọ̀rọ̀ Natasha àti Akpabio, ọ̀rọ̀ yẹn ò mà tí ṣe bẹ́ẹ̀, kò mà tí ká ẹsẹ̀ nílẹ̀, ó sì ń já rìnrìn lásìkò yìí. Ẹnìkan ló tuntun bá wọn dá sí ọ̀rọ̀ yẹn o. Ta ló tún bá wọn dá sí ọ̀rọ̀ yẹn ní àsìkò yìí? Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ṣe rántí arákùnrin kan, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ fún ìgbìmọ̀ àwọn amòfin ní orílẹ̀-èdè Nàìjíríà NBA, Olisa Agbakuba, òun ni ó ti sọ di mímọ̀ pé ṣe rí ẹ̀sùn lọ́lọ́kọ̀ òjọ̀kan ìfipábánilòpọ̀ àbí ìbánilòpọ̀ lọ́nà àìtọ́ èyí tí aṣòfin obìnrin ìyẹn Natasha Akpoti Uduaghan tó fi kan ẹni tí í ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn Godswill Akpabio. Ó ní òun gbọ́ sí ọ̀rọ̀ yẹn o, ní pé òun ò kò fẹ́ dáhùn sí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ náà ni, ṣùgbọ́n àsìkò ti tó fún òun láti dá sí i. Gẹ́gẹ́ bó ṣe wá fi ohùn léde lásìkò yìí, ó ní ẹ wò ó, tí Natasha bá fẹ́ jáwé olúborí níbi ẹ̀sùn èyí tí wọ́n jọ ń fà mọ́ra wọn lọ́wọ́, kó lọ wá àwọn ẹ̀rí máa jẹ́ mi nìṣó, àwọn ẹ̀rí tó dájú dáadáa tó lè fi kín gbogbo èyí tí ó ti ń fi léde tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó lè fi kín lẹ́yìn, kó lọ fi léde, kó sì fi kan ẹni tí ń ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Godswill Akpabio dáadáa. Àgbàgbà òun ló sọ léyìí níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn èyí tí ó wáyé ní ilé rẹ̀ tó wà ní Àpápá ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ Ìṣẹ́gun. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ṣe rí bí nǹkan ṣe jójó lọ́rọ̀ yìí lórí ọ̀rọ̀ ẹ̀sùn tí Natasha èyí tí ó fi kan ẹni tí ń ṣe Akpabio wípé ó fi ìlọ̀kulọ̀ nípa ti ìbálòpọ̀ ó fi lọ̀ wọ́n. Gẹ́gẹ́ bí Àgbàkúbà ṣe wá sọ di mímọ̀ wípé níbi Tọ́rọ̀ dédùn yìí, òun ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ náà lọ́tùn lósì, òun fẹ́ rí àwọn nǹkan tí ó fẹ́ ṣe apá kan jà mọ́ tí òun ò sì lè sọ lásìkò yìí, àfi tí ẹni tí ń ṣe aṣòfin obìnrin yìí tó bá lè mú àwọn ẹ̀rí tuntun, ẹ̀rí àrídájú tó jẹ́ ojúlówó, tó bá lè ṣe bẹ́ẹ̀, tó bá lè mú kalẹ̀ láti tán ọ̀rọ̀ yìí láti bá débi tí ó lápẹ̀rẹ̀. Àgbàkúgbà wá sọ di mímọ̀ wípé ẹ wo èmi tèmi o, mo fẹ́ pè é Natasha ní ẹjọ́ ní pé lórí ọ̀rọ̀ yìí ó lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀ sókè. Ó ti wá sọ̀rọ̀ sókè báyìí, ṣùgbọ́n ìdájọ́ òdodo tó ń pè fún yìí kò tí lè wáyé bí kò ṣe wípé kò kó àwọn ẹ̀rí tó jẹ́ ẹ̀rí àrídájú máa jẹ́ mi nìṣó kó kó síta láti lè gbé ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn. Ẹ wò ó, ẹni tí ń ṣe Àgbàkúgbà yìí ó bá wọn dá sí o ọ̀rọ̀ ẹ̀sùn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan láàrin Natasha àti ẹni tí ń ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin ìyẹn Godswill Akpabio. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn Nigerian Tribune ní àárọ̀ òní. Ó dá ẹ̀jẹ̀ ń tẹ̀síwájú. Ìbéèrè ńlá lélẹ́yìí o. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, báwo lè ṣe fẹ́ bá mi dá sí ọ̀rọ̀ eléyìí ní àárọ̀ òní? Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Kaduna tó tún jẹ́ olóyè gbòógì nínú ẹgbẹ́ òṣèlú SDP lásìkò yìí, Nasiru El-Rufai, òun ló fi sọ di mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀yìn là ń lọ, ẹ̀yìn ni àwọn ń lọ láti ìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti gun ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. El-Rufai ló fi ẹ̀sùn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan kan ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé wọ́n ṣojú ìṣáájú, wọ́n dalẹ̀ rẹ̀ nígbà tó sì gbọ́ nínú ẹgbẹ́ òṣèlú APC. Ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ èyí tó ṣe ní ìpínlẹ̀ Katsina. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà, ha nǹkan tí ń ṣẹlẹ̀ lásìkò yìí, nǹkan rọgbọmọ́ o. Ẹ jẹ́ ká wo ètò ọrọ̀ ajé báwo ló ṣe rí lápá bẹ̀yìn, ó ti ṣe apá kan jà mọ́. Ètò ààbò ńkọ́, ìyẹn náà ó ti dẹnu kọlẹ̀. Ìṣèjọba tí ó ń lọ lọ́wọ́ yìí ó ti mú kí gbogbo nǹkan dabarú lásìkò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Àtìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti dé ipò aláṣẹ ló ti di wípé ẹ̀yìn ní orílẹ̀-èdè Nàìjíríà ń rè o, wọn kò lọ sí ẹ̀yìn lásìkò yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ wò ó, ká má rò pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn mọ̀ kan tí wọ́n ṣe o, wọ́n ń dúró de àsìkò tó tọ́ ni o láti ṣe ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, Nasiru El-Rufai ó sọ̀rọ̀ ilẹ̀kùn oníyà ń jẹ àwọn èèyàn púpọ̀ púpọ̀ jù látàrí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀yìn lórílẹ̀-èdè Nàìjíríà ń rẹ̀ o láti gbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gorí àlééfà. Nasiru El-Rufai òun ló sọ eléyìí di mímọ̀ nínú ìwé ìròyìn Daily Post, òun ni mo ti rí ní àárọ̀ òní. Wọ́n dá o, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ìyàwó gómìnà ti ìpínlẹ̀ Èkó látàrí bó tún ṣe ṣe gudugudu méje yàyà mẹ́fà fún àwọn ènìyàn tí wọn kò ní iṣẹ́ lọ́wọ́ àti láti dí àlàfo èyí tí àwọn ọ̀dọ́ fi ń wá iṣẹ́ káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ ní pé ẹni tí ń ṣe ìyàwó gómìnà ìpínlẹ̀ Èkó, ìyẹn arábìnrin Ìbíjọkẹ́ Sanwó-Olú, ni wọ́n ti ṣe ètò ìrónilágbára fún àwọn oníṣẹ́ ọwọ́ tí iye wọn lọ bí 500 tí wọ́n gbé ní ìlú Èkó, nígbà tí wọ́n fún wọn ní àwọn irinṣẹ́ tí wọ́n lè fi bu omi rin okòwò àti èyí tí ó jẹ́ iṣẹ́ ọwọ́ èyí tí wọ́n yàn láàyò láti rí pé àwọn náà wọ́n dúró déédéé lásìkò tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ń dé àsìkò ibi tó dé lásìkò yìí. Wọ́n ní eléyìí ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀. Wọ́n ní ó ti pẹ́ o tí wọ́n ti máa ń ṣe irú ètò yìí, láti ọdún 2019 ni wọ́n ti ń ṣe eléyìí tí wọ́n sì ti fi ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ètò ìkọ́ṣẹ́ ọwọ́ àti láti fi yé wọn wípé ẹ yé wá iṣẹ́ white collar job káàkiri, tẹ́ ẹ bá rí déédéé tẹ́ ẹ sì rí déédéé, ẹ gba eléyìí tẹ́ fi máa ṣe iṣẹ́ Òòjọ́ yín gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ tẹ yàn ní ààyò. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ dímọ̀ pé eléyìí ni wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní ọdún yìí, tí wọ́n sì sọ ọ́ dímọ̀ pé oríṣiríṣi àwọn èèyàn bíi amórídára, hairdresser, mẹkáníìkì, àwọn shoemaker, caterer, carpenter, tiler, vulcanizer, àwọn makeup artist, àwọn tailor, barber, àwọn tó ń ta popcorn lóríṣiríṣi ni àwọn èèyàn tí wọ́n ṣe ètò ìrónilágbára fún. Ẹni tó ṣojú fún ìyàwó gómìnà náà ní ìyàwó igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó, Olúrẹ̀mí Hamzat. Òun ni ó sọ dímọ̀ pé ẹ wò ó, eléyìí wáyé nínú ìwà àti máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn ará ìlú lásìkò báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà láti ọ̀dọ̀ ìyàwó gómìnà. Torí náà mo rọ gbogbo ẹ̀yin tẹ́ jẹ àǹfààní yìí lónìí, ẹ ṣe àmúlò nǹkan wọ̀nyí dáadáa. Kò sẹ́ni tó mọ̀lá o, ṣùgbọ́n èní láti fi ń pète ọ̀la sílẹ̀ gẹ́gẹ́ bí ẹni yìí ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, wọ́n ṣe ìrànlọ́wọ́, ètò ìrànlọ́wọ́ fún àwọn oníṣẹ́ ọwọ́ o ní ìpínlẹ̀ Èkó. Gómìnà Babájídé Sanwó-Olú, ìyàwó rẹ̀, òun ló ṣe agbátẹrù nǹkan wọ̀nyí. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post, kódà ìwé ìròyìn Punch, wọ́n gbé jáde ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, tí n bá dé kí n lọ kó nọ́mọ̀ tàǹtà, tí n bá dé ìròyìn àwọn tí Yorùbá Nation ó wà ńlẹ̀ o lọ́pọ̀ yanturu, èyí tí ó tún kan Portable ọmọ Ọlálọ́mí àti Saheed Òṣùpá, ìyẹn náà ṣe bẹ́ẹ̀ ó wà ńlẹ̀ lápá ọ̀dọ̀ tèmi bí. Kí ló mú ìgboyà wá láti ọ̀dọ̀ gómìnà Ṣèyí Mákindé láti sọ wípé òun ní gbogbo ohun tó yẹ láti díje dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́, ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ìpolówó ọjà làgùn, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ rí pé ọ̀gá nìkan láwùjọ òkúta, owó ìdákan lásán la fi ń bá àwọn ènìyàn polówó ọjà. Ó yá o, ẹ jẹ́ n tẹ̀síwájú níbi tí mo roko tì sí. Agbo àwọn amúlùdùn òun ni mo fẹ́ gbà wọlé ní àsìkò yìí. Portable ọmọ Ọlálọ́mí Zanzuzẹ òun ló tuntun mórí bọ́ o lọ́wọ́ òfin fún ìgbà kejì, bí kò bá ṣe ti Saheed Òṣùpá ni tó fà sẹ́yìn níbi tí ẹ̀sùn tí ó fi kan Portable ọmọ Ọlálọ́mí, wọn bá ti ṣe bẹ́ẹ̀ kí wọ́n tún ṣe kíni, kí wọ́n tún gbé ẹni tí ń ṣe gbajúgbajà olórin tàkasúfèé yìí tí gbogbo èèyàn mọ̀ sí Portable ọmọ Ọlálọ́mí. Báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́ lásìkò yìí? Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé ní àná òde yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n mú ojú Portable ọmọ Ọlálọ́mí ba ilé ẹjọ́ tí ó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kwara ní ìlú Ìlọrin lórí wípé wọ́n fi ẹ̀sùn kàn án ní pé ó ń ba àwọn èèyàn kan lórúkọ jẹ́ tó fi mọ́ gbajúgbajà olórin Fújì ìyẹn Saheed Òṣùpá ní àná òde yìí ni wọ́n kọ́kọ́ gba béèlì Portable pẹ̀lú iye owó tí iye rẹ̀ jẹ́ ₦1 million. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní eléyìí ni wọ́n kọ́kọ́ yanjú nígbà tí Portable wọ́n mú ojú Portable bá ilé ẹjọ́. Wọ́n ní nígbà tí wọ́n ṣe àgbékalẹ̀ gbogbo ohun tó fẹ́ fi gba béèlì Portable, Portable kò mà sí bẹ́ẹ̀, kò meet bail condition o ní ọjọ́ Ajé àná, ní ọjọ́ Ajé, kó tó di wípé wọ́n lọ sọ sí ọgbà àtúnwàṣe tó wà ní Òkè Kúrá ní ìlú Ìlọrin. Wọ́n ní eléyìí ló tún tẹ̀síwájú nígbà tí wọ́n tún sọ di mọ̀ pé wọ́n Portable ọmọ Ọlálọ́mí ní ẹni tí Saheed Òṣùpá ti kọ́kọ́ mú ẹjọ́ rẹ̀ wá ní pé ó ń ba òun lórúkọ jẹ́ lóríṣiríṣi. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ déjò yìí, wọ́n ní Portable ní lásìkò yìí ó ti gba ìtúsílẹ̀ o lẹ́yìn tí Saheed Òṣùpá ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ kí a filẹ̀, ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Ó dàbí pé kò mọ nǹkan tó ń ṣe lásìkò yìí, ó gbàgbé ni ní pé kì í ṣe gbogbo ènìyàn lòun yóò máa ṣe kí ni lòun yóò máa sọ̀rọ̀ sí ṣàkàṣàkà. Pẹ̀lú ọ̀rọ̀ yìí ní Saheed Òṣùpá fi sọ pé òun ti fà sẹ́yìn o lórí ọ̀rọ̀ Portable, ní pé òun ò bá ṣe ẹjọ́ mọ́ lórí èyíkéyìí ẹ̀sùn tí wọ́n bá fi kàn án láti apá ọ̀dọ̀ tirẹ̀. Saheed Òṣùpá ni ó wá sọ dìmọ̀ pé ẹ jẹ́ kí gbogbo ẹ̀ wà bó ṣe wà lásìkò yìí, èmi ò bá ẹnikẹ́ni ṣe ẹjọ́ mọ́ lórí ọ̀rọ̀ yìí náà láti rí ẹni tí ń ṣe Ọmọyẹlé Sowore, ẹni tí ń ṣe adíje dupò nígbà kan rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tí òun àti ẹni tí ń ṣe Saheed Òṣùpá tí wọ́n jọ ń sọ̀rọ̀ jíròrò wọn ní lórí ọ̀rọ̀ Portable náà ni wọ́n jọ ń jíròrò lé lórí o, ní pé kí wọ́n dáríjì, kí wọ́n fi ya Portable, ní pé kí wọ́n fi ṣoṣù, kí wọ́n fi para nípa ti ọ̀rọ̀ Portable. Níbi tí ọ̀rọ̀ dédò yìí, wọ́n ti yànda Portable. Saheed Òṣùpá sì ti sọ di mímọ̀ wípé òun ti jáwọ́ kúrò lórí ọ̀rọ̀ ẹ̀sùn èyí tí wọ́n fi kan Portable. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹyọ nínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní. Lẹ́ka tí àwọn amúlùdùn òun ni mo ti rí ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí wọ́n tuntun sọ̀rọ̀ mìíràn tó ní ṣe pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Bàbá fẹ́ lọ fún ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni wọ́n ti fi ọjọ́ Ìṣẹ́gun àná òde yìí sọ di mímọ̀ pé àwọn ní gbogbo ohun àmúyẹ láti di ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn ò rí kí àwọn ò fẹ́ sọ ní pé àwọn èèyàn ń ṣe iyèméjì nípa àwọn ohun tí àwọn ní gẹ́gẹ́ bí ohun àmúyẹ láti dé ipò náà. Gẹ́gẹ́ bí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti ṣe sọ eléyìí di mímọ̀ lórí ètò amóhùnmáwòrán kan ní iléeṣẹ́ amóhùnmáwòrán orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ni gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti sọ di mímọ̀ pé ṣe rí àsìkò mi ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó máa tẹnubẹ́po ní ọdún 2027. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé níbi tí ọ̀rọ̀ dédò yìí, èmi ò tí ì lè sọ o, ó ṣeéṣe kí wọ́n jẹ́ èmi ni wọ́n máa fún ní tíkẹ́ẹ̀tì ipò aláṣẹ fún ti ọdún 2027 láti fi gbàgbàgbà pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin tẹ́ bá wá ṣiyèméjì nípa mi, ẹ má ṣiyèméjì o, torí mo ní gbogbo ohun àmúyẹ láti fi igagbága pẹ̀lú ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn tó wá láti inú ẹgbẹ́ òṣèlú APC, láti dé ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ jẹ́ kí n sọ dúnmọ̀ fún yín o ní pé ẹ wò ó, ìrìn àjò ètò òṣèlú mi kò yọrí, kò parí sí ìpínlẹ̀ Ọ̀yọ́ o, mo sì ń tẹ̀ sí ọwọ́ iwájú. Inú mi sì ń dùn wípé mo láǹfààní, mo láyọ̀ láti sọ di mímọ̀ fún yín pé màá ṣe gbogbo ohun tí mo lè ṣe fún àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ kó tó di wípé mo fi ipò gómìnà sílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, tí òun bá tún fẹ́ bu omi rin èròǹgbà òun fún ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, òun yóò máa jẹ́ kí àwọn èèyàn mọ̀ lásìkò yìí. Èyíkéyìí tó ń káwọn èèyàn máa sọ lásìkò yìí kó kan mí o, ohun tí màá ṣe màá ṣe, ṣùgbọ́n lásìkò yìí ìpínlẹ̀ Ọ̀yọ́ Òun ni mo ṣe bẹ́ẹ̀ ni mo gbájúmọ́ èyí tí mo sì fẹ́ ṣe àṣeyọrí nípa rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ṣì mí lọ́nà. Ipò aláṣẹ, mo ní gbogbo ohun àmúyẹ, ṣùgbọ́n ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó sì jẹ mí lógún lásìkò yìí. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé òun ló sọ eléyìí nínú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn Vanguard wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n gbé ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn tí Yorùbá Nation gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe jáde ní àárọ̀ òní. Wọ́n ní àwọn adarí gbòógì gbòógì nínú ẹgbẹ́ Yorùbá Nation Movement ni wọ́n ti kéde rẹ̀ o, èròǹgbà wọn láti péjú pésẹ̀ sí ìlú London, United Kingdom lọ́jọ́ Àbámẹ́ta Saturday, ọjọ́ 26 April 26 ọdún tí a wà yìí, ọdún tí a wà yìí, fún nǹkan tí wọ́n pè ní ìwọ́de alágbára. Wọ́n ní ẹ wò ó, àwọn flyers, ìwé ìpè ló ti ń lọ káàkiri gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi hàn iléeṣẹ́ ìwé ìròyìn kan tí wọ́n sì pe àkọlé rẹ̀ ní ohun tó kàn, what next. Wọ́n ní ìwọ́de eléyìí ni àwọn ṣe àgbékalẹ̀ rẹ̀ láti bu omi rin èròǹgbà àwọn wípé sẹ́ orílẹ̀-èdè ti àwọn ní orílẹ̀-èdè ti Yorùbá Nation ó gbọ́dọ̀ dá dúró ní gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé àwọn kojú àfojúsùn ìwọ́de yìí torí ọ̀rọ̀ ètò ààbò ní ilẹ̀ káàárọ̀ òjíire ní ilẹ̀ Yorùbá. Wọ́n ní ìwọ́de alágbára yìí èyí tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní òkè òkun lọ́hùn-ún, òun ni àwọn ti ṣe kíni ni àwọn ti ń ṣe ìgbáradì ní orí rẹ̀ lásìkò yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn apá ibìkan ní ìlú London ni ó ti máa bẹ̀rẹ̀ o láti aago 11 sí àárọ̀ sí aago 5 ìrọ̀lẹ́ ni àwọn yóò máa ṣe kíni ni àwọn yóò máa gùn lé ìwọ́de yìí gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ pé àwọn tí yóò máa wà níbi ìwọ́de náà tí wọ́n yóò máa léwájú fún ti àwọn Yorùbá Nation láti rí bàbá Bánjí Akíntóyè, ẹni tó tún ń jẹ́ adarí fún àwọn ẹgbẹ́ ti Yorùbá Nation. Wọn ní bákan náà la máa rí olóyè Sunday Adéníyì Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho àti ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ David Malọmọ. Wọn ní àwọn èèyàn jàǹkànjàǹkàn ni wọn yóò péjú pésẹ̀ sí ìlú London lórílẹ̀‐èdè Nàìjíríà bákan náà láti máa ṣe ìwọ́de yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé ní oṣù kẹwàá ọdún tí ó kọjá ní Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ ló mú lẹ́tà lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Prime Minister, ìyẹn alákòóso àgbà ní United Kingdom, ìyẹn Keir Starmer, láti sọ di mímọ̀ pé ẹ wò ó, èròǹgbà wa rèé láti yà kúrò nínú orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àtìgbà náà ni wọ́n ti sọ di mímọ̀ pé ọ̀rọ̀ tó wà ń bẹ̀ àwọn ò ní fi léde, àwọn fẹ́ fi ṣe mọ̀ sínú gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nípa ti Yorùbá Nation. Sunday Ìgbòho òun ló tẹ́ pẹpẹ kínní yìí ní orúkọ bàbá Bánjí Akíntóyè wípé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí ni a fẹ́ fún Yorùbá Nation. Wọ́n ní láti gbà náà ni wọ́n sì ti ń finá mọ́ àwọn. Látìgbà náà ní Sunday Ìgbòho tí ń ṣe bẹ́ẹ̀ àti bàbá Bánjí Akíntóyè, àwọn méjèèjì yìí tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì tàbá sọ̀rọ̀ nípa ti Yorùbá Nation ni wọ́n ti ṣe kíni ni wọ́n ti ń sọ ọ́ dímọ̀ pé ìgbésẹ̀ ń lọ lọ́wọ́ lórí ìwé tí àwọn kọ sí alákòóso àgbà ní orílẹ̀-èdè United Kingdom. Àwọn sì fẹ́ jẹ́ kí gbogbo àwọn nǹkan tí àwọn béèrè fún nínú ìwé náà tí àwọn fi lé wọn lọ́wọ́ lọ́jọ́ tí à ń wí yìí ó ṣe bẹ́ẹ̀ ó wá sí ìmúṣẹ. Ẹ wò ó, àwọn ọmọ Yorùbá Nation, àwọn tí Yorùbá Nation wọ́n ti sọ ọ́, wọ́n ní àwọn fẹ́ gùn lé ìwọ́de alágbára láti tún fi èròǹgbà wọn hàn ní orílẹ̀-èdè àgbáńlá ayé. Ẹ lọ sínú ìwé ìròyìn Sahara Reporter, ẹ rí níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí àwọn ọba lọ́ba, àwọn olórí ìlú ní apá ibìkan ní orílẹ̀-èdè Nàìjíríà tí Wọ́n ti ṣe kíni tí wọ́n ti ń sọ ọ́ di mímọ̀ wípé a ó tó gẹ́ o, ọmọlẹ́fì àgbáríjọ àwọn ọba aládé ní apá àríwá ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ kí òpin dé bá láti ìsinyìí lọ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe rọ àwọn gómìnà ní pé ẹ wá ọ̀nà tuntun mìíràn láti gbógun ti àwọn ènìyàn tí wọ́n ń ṣekú pa àwọn ènìyàn wa lọ́nà àìtọ́ ní apá àríwá. Ẹni tí ó jó lórí àwọn ọba lápá ọ̀hún, ìyẹn Alhaji Sa'ad Abubakar Sultan ti ìlú Sokoto, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé àwọn lọ́balọ́ba náà ní apá àríwá. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé àsìkò ti tó, a fẹ́ fi ohùn ṣọ̀kan láti fi ohùn sókè sọ̀rọ̀ wípé ó ti tó gẹ́, enough is enough. Gbogbo àwọn ìṣekúpa àwọn ènìyàn aláìṣẹ̀ yìí káàkiri àríwá yìí ó ti tó gẹ́, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ò ní fi ìgbà kankan rárá ṣe àtìlẹ́yìn fún irúfẹ́ ìwà yìí. Àwọn ò sì dùnnú délẹ̀ lọ́jọ́ kan rí tí àwọn bá gbọ́rú ìṣẹ̀lẹ̀ yìí ní pé wọ́n tuntun pa àwọn èèyàn kan ní apá àríwá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé a rọ gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ kàn, àwa ọba aládé ní apá àríwá, a ké sí gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ kàn, gbogbo ẹ̀yin gómìnà gómìnà, gbogbo ẹ̀yin tó fi mọ́ ìjọba àpapọ̀ àti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní pé gbogbo àwọn tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, ẹ gbìyànjú ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn ará bí yìí, ẹ yanjú wọn ní kíákíá o, kó tó di wípé wọ́n tún máa pa àwọn èèyàn lọ síwájú àti síwájú sí i. Wọ́n ní tí ẹ bá lè ṣe léyìí, á tún mọ bòmíràn tá a tún gbé ọ̀rọ̀ wọn gbà, ṣùgbọ́n èyí náà ẹ ṣe tìyín, ẹ wá ọ̀nà mìíràn o láti bá wa yanjú àwọn èèyàn tí wọ́n ń pa àwọn èèyàn ní ìpakúpa ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọba aládéládé ní apá àríwá wọ́n ti sọ̀rọ̀ sókè o, wọ́n ní ó ti tó gẹ́ o, enough is enough, bí wọ́n ṣe ń ṣekú pa àwọn ènìyàn wọn ní apá àríwá orílẹ̀-èdè ní Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n fi eléyìí káàdì rẹ̀ nílẹ̀ kí a máa fi ṣèlọ́kùn ti àárọ̀ òní. Àwọn ọlọ́pàá wọ́n ti fi ọ̀rọ̀ ẹnu, wọ́n ti fi gbè sẹ́yìn àwọn Fúlàní lásìkò yìí ó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìkọlù kan tó ń wáyé ní agbègbè kan ní ìpínlẹ̀ Enugu tí wọ́n fi ṣekú pa àwọn ènìyàn ó kéré tán 25 kì í ṣe ọwọ́ àwọn Fúlàní ni ó ti wá o. Eléyìí ni wọ́n sọ láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Daniel Ndukwe. Òun ló sọ eléyìí di mímọ̀ wípé ìròyìn ẹlẹ́jẹ̀ ni o, wọ́n fẹ́ fi dá ìbẹ̀rù bojo sí yín lára ni o, wọ́n dẹ̀ fẹ́ fi ṣì yín lọ́nà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé gbogbo ohun tó wà nílẹ̀ lásìkò yìí, ẹ má jẹ́ kí wọ́n fi ìròyìn ẹlẹ́jẹ̀, ẹ má jẹ́ kí wọ́n fi tàn yín o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé kì í ṣe àwọn Fúlàní ni wọ́n ṣe kí ni wọ́n lọ́wọ́ sí ìkọlù tí ó fi gba ẹ̀mí lẹ́nu ọ̀pọ̀ ènìyàn, tí ọ̀pọ̀ ènìyàn sì fi ara pa ní agbègbè kan tí wọ́n pè ní ìjọba ìbílẹ̀ Uzo-Uwani ní ìpínlẹ̀ Enugu. Wọ́n ní kì í ṣe àwọn Fúlàní o, àwọn èèyàn mìíràn ni wọ́n lọ́wọ́ sí eléyìí. Gẹ́gẹ́ bí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá yìí ti ṣe wá sọ di mọ̀ pé ẹ máa wá òfin dájúdájú, ẹ máa ṣe ìwádìí yín dájúdájú kẹ́ tó máa ṣe àwọn ìwà kan lásìkò yìí. Mo fẹ́ fi dá yín lójú pé iléeṣẹ́ ọlọ́pàá wọn kò sùn, wọn kò gbó láti máa gbógun ti ìwà ọ̀daràn àti àwọn ìwà mìíràn, tí wọ́n sì rọ gbogbo àwọn ènìyàn pé ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n bá fẹ́ fi ṣì yín lọ́nà, ẹ̀kọ́ ètí ìkùnsìn, kì í ṣe àwọn Fúlàní ni wọ́n lọ́wọ́ sí ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Enugu. Ẹ wo kí lẹ rí sọ̀rọ̀ yìí, ẹ̀dá bá wa dá sí ní àárọ̀ ní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wo lẹ fẹ́ bá wa dá sí nínú àwọn ìròyìn yìí èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ ti rí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn náà lè díje dupò fún ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọmọ Yorùbá Nation, àwọn tí Yorùbá Nation, wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti tú.
Fi èròǹgbà wọn hàn wípé ẹ wò ó tún fẹ́ wáyé o, èyí táwọn ṣe lọ́jọ́ ọjọ́ sí ayé sì ń jẹ ọ̀rọ̀ rẹ̀ ní ẹnu òtútù wa délẹ̀ báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé Sunday Igboho àti bàbá Bánjí Akíntóyè ni wọn yóò máa léwájú fún ìwọ́de alágbára mìíràn ní ìlú London, UK àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ṣe papọ̀ ní. Ẹ̀yin ọmọ Yorùbá, kílẹ̀ tí wí lè sí ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ojú ní mímì kì í ṣe àìmọ̀kólópọ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti gbóhùn ara wa. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàìtì.
Ìlú Ẹ̀gbá kú ìpalẹ̀mọ́ àlejò Sátidé Àbámẹ́ta ọ̀sẹ̀ yìí ni o. Pẹ́pẹ́yẹ apọ̀mọ́ àwọn ọ̀tọ̀kùlú agbórí wọlé sílùú Abẹ́òkúta eré gbogbo ẹsẹ̀ wìtìwìtì ní kípẹ́. Níbi ìsílẹ̀ bàbá gbàgede ìmọ̀ Alhaji Sabiru Adébáyọ̀ Aláwìyé ọmọ bàbá tíṣà aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV. Ilé rẹ̀ bá fi ọba àwọn lọ́ba lọ́ba máa péjú pèsè síbẹ̀. Lú àwọn ìlú nǹkan àbálẹ̀ balẹ̀ lára àwọn royal father of the day ní kábíyèsí. Bá Professor Sakamati Milọ́lá Bolówó ti lówó Ẹ̀gbá. Bíṣọ̀ Bájímọ̀ Ọlájídé Títílayọ̀ Olú of Igbóọrà. Pẹ̀lú kò lóǹkà àwọn balẹ̀ balẹ̀ ní yóò péjú pèsè síbẹ̀. Chairman of the day Alhaji Abaliu Akànwó Adétọ̀nà Istijaba, National Vice Broadcast Union of Nigeria. Bàbá wa Al-Imam Akeem Idris Grand Mufti tìlú Òwu Kingdom. Guest lecturer of the day tí àwọn àgbà àfáà àti Ọlọ́run gbọ́ tiẹ̀. Wọn náà yóò máa wà níkàlẹ̀ láti ṣàdúrà ilé àtúrà. Lára wọn ní Alhaji Fadila Sheikh Muhammadu Sabiu Abdulkareem Akewukanwo. Wọn jẹ́ Chief Imam and founder Alausama. Wọ́n tún jẹ́ Chief Waziri of land. Aago 10 lè tó ti bẹ̀rẹ̀ láì fàkókò ṣòfò. Bẹ́ẹ̀ ṣe máa débẹ̀ rẹ́ o, tẹ́ ẹ bá ti dé sílùú Abẹ́òkúta. Ẹ wọkọ̀ tàbọ́kadà tó ń lọ sí iléeṣẹ́ àwò. Láti iléeṣẹ́ àwò ẹgbọ́kadà láti bẹ̀. Kẹ́ni Malam Àrò Estate lẹ́ ń lọ. Ilé bàbá gbàgede mọ̀kẹ́lẹ́lẹ́ ni wọ́n ò gbé yín débẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbé mọ́tò wá kò mà béwu dé o. Ẹ bá ti yà ní iléeṣẹ́ àwo kedere lẹ́ẹ̀ tí máa rí àwọn atọ́ka ọ̀nà tí ó máa tọ́ yín sọ́nà. Lẹ́lẹ́ báyìí lẹ́ẹ̀ dé ọ̀dọ̀ bàbá gbàgede ìmọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lè pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Lọ́jọ́ Sátidé Àbámẹ́ta April 19 ọ̀sẹ̀ yìí, àájẹ àámu àkùlùbọ̀ ọdún àtúndì lọ́lé bàbá gbàgede ìmọ̀ lónìí ìwé akárí o.